Wòlíì Tibetan ti sọ̀rọ̀ o. Àwọn wo ni wòlíì Tibetan ní Tinubu ló máa sin wọ́n? Ẹ wo fọ́nrán yìí kún dẹ́dẹ́ o. Àwọn wo ni bàbá yìí dárúkọ? Kí ni wọ́n sọ nípa Ọbásanjọ́? Àṣírí Ọbásanjọ́ wo náà ń sọ pé ó máa tó tú? Nǹkan bẹ́nu fọ́nrán yìí, ẹ̀yin èèyàn wa o. Báwo lọ̀rọ̀ ṣe kan àwọn kábíyèsí, àwọn gómìnà? Ọ̀rọ̀ kan Olúwo, Ọọ̀ni, Ọba Ẹlẹ́gùṣì. Báwo lọ̀rọ̀ ṣe kàn wọ́n nínú fọ́nrán yìí? Kí ni wòlíì yìí sọ nípa Tinubu, ìyàwó àtọmọ ẹ̀? Kí náà sọ nípa Sanwó-Olú Èkó? Kí náà sọ nípa Trump tilẹ̀ Amẹ́ríkà? Ẹ wo, oríṣiríṣi ló kúnnú fọ́nrán yìí o tí bàbá yìí tú jáde o. Èyí tó dàbí ìran, èyí tó dàbí message, èyí tó dàbí ìkìlọ̀, gbogbo ẹ̀ ló kún dẹ́dẹ́ sínú fọ́nrán yìí. Wòlíì Tibetan, àfi kẹ́ ẹ gbọ́ gbogbo ohun tó ń sọ nípa àwọn tá a dárúkọ yìí, nítorí ọ̀rọ̀ yìí kì í ṣe kékeré o.
Together this year, many people who have spoiled Nigeria, stole money from Nigeria, embezzled from Nigeria, will be exposed. Will be all be exposed. I told you before that Tinubu is going to bury a lot of illustrious sons who has defrauded Nigeria, who has stolen Nigerian money. He will keep bury and bury and bury. Immediately we finish the one of Okupe, finish the one of Edwin Clark, finish all those ones, then you must show. Then the man in Afenifere, those are still in the mortuary. So after we finish that level, other level will come from Kaduna, from Yobe, from Gongola, from Minna. So this year we are going to bury 100 illustrious son of Nigeria. Even it's still Tinubu that will bury Babangida. It's still Tinubu that will bury Danjuma. It's still Tinubu that will bury Obasanjo. And many prominent kings that were famed on the throne. God will reveal everything. Then when you look at the book of Malachi 3, verse 16, 17, 18, 19, he said, last year and this year and next year, we will know the original people in this country. And you see a lot of people, secrets are going to be exposed from America, from London, from Germany, from Russia, from Indonesia, from where they stole our money and kept our money. And many drug peddlers will pick up jail times, long ones. There are many cabinets will bury their children. There are many governors will bury their wife. It's in the prediction 2025. So the question you ask me is very, very important. Something special want to happen. Because they are praying from the other direction, then we are praying from the direction to one God. And God will surely make sure the answer of the believers need to be answered. Because it said again in the Bible, in Deuteronomy 8:18, and then in Amos 3, from 4, 5, 6, 7, he said, can two walk together if they are not in accord? What brought us together is the religion. So automatically, something special we are going to expect by April, May, and June. Because there's going to be abundance of food this year. And all the Boko Haram who wanted to terrorize our forests, then they will meet their Waterloo. There are many ritual killers in Nigeria. After this fasting and prayer, they are going to bury their own children. And they are going to what? They are going to be apprehended. And a lot of secrets in the government quarters. For civil servants, governors, even the secret of the governor of Lagos State and the deputy, and the wife of Tinubu and Seyitinubu, and all of them, and all the good people and the bad people that work with Tinubu, they will be exposed. Even the cabinet will be resolved during this fasting, and a lot of things will happen, and which we are going to start thanking God for his mercy on all these people. So something great, great will happen. To answer your question directly.
Thank you. Gẹ́gẹ́ ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ni bàbá yìí máa ń sọ ìran lóríṣiríṣi tí àwọn èèyàn sì máa ń gbé sàdánkátà fún wọn pé ìran wọn máa ń lágbára o, àwọn nǹkan tó bá sọ ó máa ń wá sí ìmúṣẹ. Bọ́ bá léèyàn máa kú, ènìyàn máa kú náà ni o. Àwọn kan wọ́n fi comment sí orí ayélujára Nígbà tí wọ́n wo fọ́nrán yìí, ẹ gbọ́ ohun tó ń sọ ọ́. Wọ́n ní Prophet Marcus is a great man of God. May the Lord sustain him always. Akínrọ́lá ó ní Prophet Marcus is a great man of God. May the Lord sustain him always. His Grace Furniture ó ní a true love can keep us together if we play through. Wunmi Agunbiade ní I've always admired this prophet for many years. Even though I'm a Muslim, my family are aware of my love of his preachings. The good Lord will continue to strengthen you. Hope in Christ ní the descendants of Ishmael are called Ishmaelites. Ishmael married an Arab woman from the ancient Arab tribes. Descendants, the Ishmaelite consists of 12 tribes, became naturalized Arabs who settled in the Hijra area. Ẹni yẹn ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan míì tí bàbá Tibetan sọ. Àmọ́ nípa gbogbo èyí tí wọ́n sọ nípa àwọn àṣírí tó máa tú, àwọn tí wọ́n ní Tinubu ló máa jẹ́ àgbà fún wọn tó máa sin wọ́n, àwọn gómìnà ọ̀rọ̀ àwọn gómìnà, àwọn kábíyèsí tí wọ́n mẹ́nu bà. Ẹ̀yin èèyàn wa, kí lèrò yín lórí ẹ̀ o? Ẹ drop comment and remember to like, share and follow. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.